Lára àwọn tán wà ń bẹ̀ lánàá tẹ́ ẹ rí fídíò wọn, ẹ lọ wo fídíò wọn náà. Ṣé bọ́n ṣe fídíò fún Onítìrí? Olóṣèlú ni, olóṣèlú ràn wá, ó gbowó lọ́wọ́ olóṣèlú ní ara wọn tó wà ń bẹ̀. Ẹ lọ wo fídíò wọn. Àwọn yòókù sì máa fojú hàn gbogbo debunking, gbogbo oríṣiríṣi àṣírí yẹn máa tú.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí pàápàá jùlọ ọmọ Yorùbá tó wà nù mọ́lẹ̀ Ọlọ́run àlàyé, tó dúró lórí àpáta ayérayé, tó ní ìgbàgbọ́ sẹ́ẹ̀ wípé Ọlọ́run àlàyé tó dọ̀run wáyé, ó sọ wípé déédéé àsìkò yìí, déédéé ìgbà yìí ní fún ọmọ Yorùbá láti kúrò lóko ẹrú, láti kúrò ní òkùnkùn, láti wọ ìmọ́lẹ̀, láti bọ́ sínú ògo wa tí Ọlọ́run alààyè tó fún wa, ká lè rí ògo wa lò títí ayérayé fún ògo wọn Ọlọ́run, ká máa yin Ọlọ́run, ká máa sin Ọlọ́run, ká sì máa fògo fún Ọlọ́run alààyè títí ayérayé. Mo kí gbogbo wa, a kú ìsinmi ọjọ́ ìní, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. Ọjọ́ rere, ọjọ́ ayọ̀, òun ni a máa máa fojú rí ní gbogbo ìgbà. Bó tilẹ̀ òun Kéènì kó dáa tó, ọ̀la máa dáa jù bẹ́ẹ̀ lọ fún gbogbo wa ní àṣẹ Ọlọ́run tó dá ayé òun ọ̀run, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ojú òní tì wá, àní ṣàṣetì, àní ṣe àṣedànù. Mo wá bá wa sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́. Àkọ́kọ́, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá tá a dúró lórí òtítọ́ ni o, tí ọ̀rọ̀ yé wa dáadáa, tó yẹ pé ìmọ̀ òye ọgbọ́n tí Ọlọ́run fún wa, a rí lò dáadáa fún ògo Ọlọ́run. Àwa tá a ti jọ rìnrìn àjò yìí tó yé wa dáadáa, àwa ni mò ń bá sọ̀rọ̀. Ṣé ẹ rí àbẹ́ ẹ rí? Ọlọ́run alààyè, òun ló ń jẹ́ òtítọ́. Òun fúnra rẹ̀ ní òtítọ́. Ṣé rí gbogbo ogun tó ń gbé? Ṣé rí gbogbo ohun tó ń ṣe kiri? Onítìrí, Onítìrí ó ń ṣiṣẹ́ fóṣèlú, Onítìrí ó gbowó lọ́wọ́ òṣèlú, Onítìrí ó ṣe eléyìí. Ṣé ẹ rí àbí ẹ rí? Olùgbèjà ni Ọlọ́run mi, Ọlọ́run ẹ̀rí ni Ọlọ́run mi. Ọba tó rínú tó róde, olùmọ̀ràn kan lọ́ba tí mò ń sìn. Ọba tó mọ òtítọ́, tó ń jẹ́ òtítọ́ fúnra rẹ̀, òun gangan òtítọ́. Ó rí i pé lórí òtítọ́ àti òdodo ni mo dúró lé lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá. Òun ló gbé mi dìde tó rán mi. Mi ò lè yẹ ẹsẹ̀ kúrò lórí ọ̀nà tó fi lélẹ̀ fún mi. Ṣe rí iṣẹ́ gbogbo alábòsí ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá? Ṣé ń gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, tẹ́ ń dìtẹ̀, tẹ́ gbógun, ṣé ẹ ti ríra yín báyìí? Ṣe rí pé ó gbé èpè tẹ́ ṣẹ́ tiyín ni àti ìdílé yín táyé máa fi parẹ́, kò ní yí padà? Ṣé ti rí? Ṣe rí pé gbogbo ìkà, ìwà àbòsí tẹ́ ẹ hù fún ọmọ Yorùbá tiyín ni o, kò yí padà táyé máa fi parẹ́? Mò ń kìlọ̀ fún yín, mò ń sọ fún yín, mo ní à ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Ipe tó bá yá, mi ò ní gbà o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní dáríjì yín, kò ní foríjì yín, Ọlọ́run ò ní ṣàánú yín, kò ní gbóhùn yín tí ayé máa fi parẹ́ lórí nǹkan tẹ́ ṣe fọ́mọ Yorùbá. Òótọ́ tó fojú hàn, gbogbo ọ̀tẹ̀ pátápátá tẹ̀ ń dì, gbogbo ẹ̀ ti fojú hàn. Ẹ̀yin náà tẹ́ ń bá wọn ṣe voice note káàkiri, tẹ́ ń bá wọn gbé lárugẹ, tẹ́ ń pariwo. Ṣe mọ̀ pé ẹ̀yin ẹgbẹ́ kan wà tí mo wá ṣe ìpàdé pẹ̀lú yín, mo sọ fún yín, mo ní alábòsí ní gbogbo yín. Ṣe ti rídìí àbòsí yín àbẹ́ẹ̀ rí báyìí? Ó mà ṣe o. Mo sọ, ẹni tó bá lè ṣe research, ìgbà tí mo kọ́kọ́ wọ ẹ̀ tọ́lọ̀ ní kí n gbójú síta lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá yìí, àkọ́kọ́ yẹn ni mo ti sọ pé wọ́n ò gbé kalẹ̀ o fún òmìnira o, wọ́n gbé kalẹ̀ nítorí òṣèlú.
Wọ́n dẹ̀ ní kán má jẹ́ kí ọ̀rọ̀ òmìnira yẹn kó láòdo kán lù ú lẹ̀. Àwọn náà dẹ̀ rí i pé ọ̀nà rèé láti fi pa owó. Sọ wọ́n ń pawó lọ́nà méjì. Wọ́n ń pawó lọ́dọ̀ ọmọ Yorùbá tí wọ́n ń parọ́ fún pé àwọn gbé kalẹ̀ fún òmìnira, but nítorí kò tí ì sẹ́ni tó rìnrìn òmìnira rí, wọn ò mọ̀ wípé structure tán gbélẹ̀, structure òṣèlú ni láti fi pawó ni. Divide and rule structure náà gbélẹ̀, torí èèyàn púpọ̀ ò mọ̀. But Ọlọ́run tó rán àwa ń ṣẹ́, ó fi yé wa. Àwa dẹ̀ mọ̀, àti rìnrìn ìrìn àjò tó jọ bẹ́ẹ̀ rí. Àdẹ̀ ń sọ, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa takò. Ṣe ti ríṣẹ́ debunking níbi tó ń gbé debunking lọ? Ọmọ Yorùbá, ṣe rí àbẹ́ẹ̀ rí? Gbogbo ẹ̀ ṣì máa jáde gidi gan o, torí Ọlọ́run ẹ̀rí lọ́lọ́run mi, ẹ̀rí ló gbé jáde yìí. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo iṣẹ́kíṣẹ́ tó ń ṣe, tó ń soríṣiríṣi rọ́ lára àwọn tó wà ń bẹ̀ lánàá? Tẹ́ ẹ rí fídíò wọn, ẹ lọ wo fídíò wọn náà. Ṣé bọ́n ṣe fídíò fún Onítìrí? Olóṣèlú ni, olóṣèlú ràn wá, ó gbowó lọ́wọ́ olóṣèlú ní ara wọn tó wà ń bẹ̀. Ẹ lọ wo fídíò wọn. Àwọn yòókù sì máa fojú hàn gbogbo debunking, gbogbo oríṣiríṣi àṣírí yẹn máa tú, àṣírí yẹn máa tú, torí ní àṣẹ ti Ọlọ́run, ọ̀nà méjì náà ti ń gba owó. Wọ́n ń gbowó ní ọwọ́ ọmọ Yorùbá tó ń tan ọmọ Yorùbá fún odindi ọdún 3. Mo dẹ̀ ń sọ, àwọn kan dẹ̀ tún ṣì ń gbógun. Wọ́n ń gbowó lọ́wọ́ olóṣèlú, pàápàá jùlọ lọ́wọ́ bàbá wa Alhaji Chief Bat. Wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà rárá o. Ẹ̀yin ẹ máa wòran bọ̀. Àwa tá a ti dúró lórí òtítọ́, tá a mọ òtítọ́, kò gbọ́dọ̀ yà wá lẹ́nu. Ó yẹ ká mọ̀ wípé Ọlọ́run máa tú àṣírí alábòsí, ó máa tú àṣírí ìkà ọ̀dàlẹ̀, ó dẹ̀ máa bínú sí wọn, toró dídí ìran ni wọ́n dà, kì í ṣe èèyàn kan. Odidi ìran tó ti lọ, tó ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ sí àti tó ń bọ̀, òun ni wọ́n dà o. So ọ̀nà tí Ọlọ́run ò ní fi, tí ò ní fi dáríjì wọn, tí ò dẹ̀ ní gbẹ́bẹ̀ wọn ni. Tí n bá ní kí n sọ ọ̀rọ̀, tí n bá ní kí n sọ ọ̀rọ̀, á ti lọ pọ̀ jù, á ti lọ pọ̀ jù. Ṣùgbọ́n kí ni mo tún fẹ́ sọ ńgbà tọ́lọ́run ti jẹ́rìí mi, tọ́lọ́run ti gbèjà mi, tó ti ṣẹ́gun fún mi? Kí ni mo tún fẹ́ sọ ju kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ, kí n yin Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè, ọba ìyè, ọba ìyè, ọba ìkú, ọba ìní ìpẹ̀kun, ọba ayérayé, ẹlẹ́rù ni, ológo jùlọ. Kí n kàn máa yin Ọlọ́run ni. Ọlọ́run wà lẹ́yìn mi, Ọlọ́run ò dojú tì mí. Mo fẹ́ ṣe àlàyé kékeré kan, toró dàbẹ́ ni pé ọ̀rọ̀ náà kò yé àwọn èèyàn kan dáadáa. Àwọn kan sọ pé káwọn máa pàdánù méjì, pàdánù méjì or something like that, káwọn máa lose on both ends ni àwọn ṣe lọ, làwọn ṣe lọ ṣe nǹkan táwọn ṣe láti lọ support bàbá wa Bat, Alhaji Chief Bat. Nǹkan tí ò yé wọn ni pé wọ́n ní ẹ̀tọ́ láti ṣe yẹn láì ṣàbòsí, láì purọ́ fọmọ Yorùbá pé àwọn ń ṣe tọmọ Yorùbá. Kí ló dé tá a lè ṣe òótọ́, ká dúró lórí ibi tá a bá dúró sí? Téèyàn bá ń support bàbá wa Alhaji Chief Bat, ó yẹ kó lè bọ́ síta. Kó ń ṣe pé kó máa wá máa bú èébú, kó máa sọ oríṣiríṣi oríṣiríṣi tí gbogbo yín ṣe, tẹ́ ń fowó tẹ́. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe bàbá wa Alhaji Chief Bat ló rán yín láti máa sọ̀rọ̀ sí mi, láti máa bú mi. Àwọn kan nu yín sọ pé àwọn náà rán àwọn, ìpè wọ́n fún àwọn lówó látọwọ́dọ́wọ́ àtọwọ́dọ́wọ́ tó ń fi ránṣẹ́ pé láti lè paná iṣẹ́ táwa ń ṣe, iṣẹ́ tọ́lọ́run ní ká gbélẹ̀. Wọ́n sọ pé bàbá wa Alhaji Chief Bat ló rán àwọn sí èmi Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Mo dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ máa tó fojú hàn, gbogbo ẹ̀ máa fojú hàn. Bàbá wa gan Alhaji Chief Bat, àwọn náà máa sọ, wọ́n máa sọ gbogbo àwọn tí àwọn ránṣẹ́.
Èyí tó ti jíṣẹ́ àti èyí tí ò jíṣẹ́ nu yín, gbogbo ẹ̀ máa jáde. Èyí tí èèyàn bá ń ṣe, kó ṣe é, kó fi ojú hàn gedegbe pé òun ṣe. Ọlọ́run ló rán mi níṣẹ́ tí mò ń ṣe lórí òtítọ́ àti òdodo dẹ̀ ni. Àwọn kan sọ pé àwọn ò fẹ́ kí Fúlàní kó tún dolórí mọ́. À kò yé yín ni. Lára nǹkan tá a dẹ̀ ń sọ léraléra táwọn ìkà yóò jẹ́ kẹ́ ẹ gbọ́ kó lè yé yín dáadáa ni. Mo máa ń sọ láìmọye ìgbà, 1999 constitution, constitution Fúlàní ni. Ẹnikẹ́ni tó bá wọlé láti 99, constitution Fúlàní ni. Fúlàní ni ó ń ṣiṣẹ́ fún, abẹ́ Fúlàní ló wà. Bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n máa kọ constitution yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n pa ọkọ mi nì, lẹ́yìn ìgbà tá a ja ìjàngbara fún mandate ọkọ mi nì ti June 12, ẹ̀yìn ìgbà yẹn nì, kí ló dẹ̀ mú wọn kọ́ ọ̀nà táwa ní kán gbà, wọn ò fẹ́ gbà á. A ní ẹ jẹ́ ká ṣe sovereign national conference. Tá a bá dé conference yẹn, àkọ́kọ́ ìbéèrè ni wípé ṣé gbogbo wa a sì fẹ́ jọ wà pọ̀ àbí a fẹ́ jọ wà pọ̀? Wọ́n ló ti irú question wo nìyẹn? A kì í ṣe kankan náà, Ọlọ́run ò dá wa pọ̀. Ṣebí man made ni, ṣebí èèyàn ló so pọ̀ láì sí ìmọ̀ wa sí, for economic interest tí wọn náà ṣe ṣe. Ńgbà tó dẹ̀ wá di pé a ní ká wá jọ jókòó pọ̀ sọ̀rọ̀, ó di dandan ká bira wa náà ìpè ṣáà sì fẹ́ wà pọ̀ o, ọ̀ a fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ bọ́lọ́run ṣe dá wa. First question nìyẹn, torí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe lórí conference yẹn, mi ò mọ wọ́n ṣe ń pè àpérò, gbogbo nǹkan tá a bá fẹ́ sọ lórí àpérò yẹn, ó láti jẹ́ nǹkan tó tẹ́ gbogbo wa lọ́rùn, tá a agree sí láti inú wa voluntarily, tó jẹ́ pé nǹkan tó tẹ́ wa lọ́rùn ni, kò ń ṣe pé èèyàn kan ló force ẹ̀ sí wa lórí. Sọ láti béèrè question yẹn náà bá dá sí rough tó rán fẹ́ kí Fúlàní kó sì máa jó lórí. Wọ́n lọ kọ constitution 99 tó jẹ́ pé repackaging repackaging tó ti ń kọ látayébáyé fún àpapọ̀ ibi tí wọ́n ń pè Nàìjíríà ni. So everybody á máa ṣerú àwọn kan. Wọn ò tí ì yí padà, kò yí padà. In fact, wọ́n tún jẹ́ kó worse sí ni, wọ́n tún bàjẹ́ sí. Ìyẹn ni ẹ sọ pé ẹ fẹ́ dúró lé lórí. Kò sí ẹni náà tó bá lóun wìn níbi tó ń pè ní Nàìjíríà, tí Fúlàní ló máa ṣe o, torí constitution yẹn ti Fúlàní ni. Àwọn dẹ̀ dúró lórí agenda tiwọn, torí interest àwọn èèyàn tiwọn. Ọ̀rọ̀ tí ọmọ ọmọ great grandson Usman Dan Fodio tó ti sọ, Sir Ahmadu Bello Sardauna tó ti sọ pé gbogbo ilẹ̀ yìí káwọn jogún ẹ̀ fún bàbá bàbá ńlá wọn, orí ẹ̀ làwọn wà, àwọn ò yí padà. Àwa tó kù ló wá yẹ ká fura, ló yẹ ká wò pé àá, kí ló ń ṣẹlẹ̀? Ká má finú wénú o, ká má lọ jẹ́wọ́. Àwa ló yẹ ká fura pé ẹ́ oko ẹrú rèé, ìparun rèé, ogun rèé, ká yà fún gbogbo ẹ̀. Àwa ló yẹ ká fura. Ṣùgbọ́n wọ́n ní àṣírí kan lọ́wọ́. Wọ́n máa ń sọ pé pàápàá jùlọ Yorùbá, tẹ́ ẹ bá ti fún wọn ní ipò àtowó, ó ti tán. Ìyẹn ló fà á nígbà tó ń ṣe gbogbo constitution yẹn gbà yẹn tí Abdulsalam Abubakar Abdulsalam tó ń ṣe é, tá à ń bá jà wípé irọ́, ó yẹ ká ṣe right thing, kò ń ṣe transition ló yẹ kó ṣe, revolution la máa ṣe in terms of sovereign national conference, tí ò gbà, tó ń bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi màgòmágó. Mo dẹ̀ sọ fún wọn, ó wà nù ìwé, wà nù àkọọ́lẹ̀ ńbẹ̀ pé gbogbo ohun tẹ́ bá gbélé foundation yìí kò ní dúró, torí ẹ̀ gbé lórí òótọ́. Gbogbo àbòsí tẹ́ bá ṣe kò ní ṣeé ṣe fún yín. Òun ló fa gbogbo tó wà ńlẹ̀ yìí. Ìyẹn ò dẹ́ ń ṣe èpè, torí wọn ò rìn lọ́nà tó tọ́ ni. Mo nítorí àìmọye ẹ̀jẹ̀, àìmọye sweat ló wà ní foundation yìí. Ẹ wá fẹ́ acknowledge ẹ̀, kẹ́ ṣe ní dáadáa, ẹ jẹ́ àgbọ̀nà tó tọ́, ẹ jẹ́ àṣẹ dáadáa. Ìwọ Abdulbakar Abdulsalam Olótì, mo ní kò ní dúró. Gbogbo tẹ́ bá kọ́lé lórí ò ní dúró, kò ní ṣe ṣe, Kò lè yọrí re tó lórí irọ́ ni. Ẹ dẹ̀ lè gbé òótọ́ jáde lórí irọ́ tẹ́ gbélé. Nígbà yẹn tán bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n ṣe máa ṣe local government gbogbo ẹ̀, à ń sọ fáwọn èèyàn wa ipe àá, kí ló dé tẹ̀ ń support wọn? Wọ́n ń cheat yín nípa bọ́n ṣe ń pín local government. Wọ́n gbọ́. Àwọn tó ń ṣe wọ́n ní àṣebí Yorùbá ni, ẹ fún wọn nípò, ẹ fún wọn lówó. Òun là ń wò yìí o, òun là ń wò yìí. Bọ̀ síbi tá a délé ní, Ọlọ́run fúnra rẹ̀ ló dìde o. Ó ṣàánú wa ni o, aráàánú gbà ni o, torí ó rí ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀ ni nà, ọba tó dá ohun gbogbo ni. Kò sí nǹkan kan tó pamọ́ wájú Ọlọ́run. Nǹkan tí èèyàn ń rò ní inú ẹ̀ tí ò bẹ́ẹ̀ da àlàyé sọ, Ọlọ́run mọ̀ náà. Ó dẹ̀ ṣe àpèjúwe ẹ̀ nínú ìgbà tí nínú Bíbélì tí ọba tó lálàá, Nebuchadnezzar, ó ní kí àwọn tó ń woṣẹ́ fún un kán wá sọ àlá tóun lá, bó náà ti ń ṣerú ẹ̀, kán dẹ̀ sọ túmọ̀ ẹ̀. Ṣáwọn là ń fojú ẹ̀ sùn ni? Báwọn là ń ṣe máa sọ àlá tó lá? Ó ní kán wá san dandan ni òbí òṣèbí òun máa pa wọ́n. Kọ́lọ́n tó gbé dání kí àwọn yòókù tó ní káwọn lọ bá Daniel o, tó dà ń pè yẹn ń sin Ọlọ́run òtítọ́. Daniel wá ké pọ̀ Ọlọ́run, Ọlọ́run wá sọ àlá tó lá àti túmọ̀ àlá fún un. Sọba tó rínú ni ní tí èèyàn ò ní bẹ́ẹ̀ da àlàyé sọ Ọlọ́run mọ́. Gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ti rí pé tí òun ò bá dìde kíákíá fún ìrànlọ́wọ́ àwa tá a jẹ́ àyànfẹ́ wọn, ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo, ó ṣeé ṣe láìpẹ́ láìpẹ́ jìnnà rárá rárá kán pa ìran yẹn run. Àwọn kan lè máa rò pé aṣọ ṣe é ṣe, àwọn ti ṣe rí dáadáa náà, ó ti ṣẹlẹ̀ dáadáa ní ayé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, ó ṣẹlẹ̀ dáadáa. Àìmọye ìlú láfíríkà tó jẹ́ dúdú ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, tó wá jẹ́ pé wọ́n ti palẹ̀ mọ́ wọn kó ń bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ ń sẹ́ máa rò pọ́n náà nílẹ̀ náà. Wọ́n ti ṣe dáadáa. Tá a bá lọ jìnnà ká lọ́lẹ̀ Haúsá náà, ṣé wọ́n ti gba gbogbo ilẹ̀ tán lọ́wọ́ ọmọ Haúsá? Wọ́n ti gbalẹ̀ tán lọ́wọ́ wọn. Ẹ lè mọ̀ pé wọ́n ní ògo, wọ́n rògòlò rárá ń bẹ̀ rí. So kí ló dé táwọn kan sọ pé kò ṣeé ṣe? Ṣe rí ọ̀rọ̀ lórí pé wọ́n lọ ń dìbò, mo máa ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Right kan nìyẹn tẹ́mi believe in, torí activist ni mí. Mo believe in right, fundamental human right, the right to vote. Ah, ẹ̀tọ́ yàn ni. The same thing náà ni fundamental human right tèmi, the right to self-determination. Ìkan ò jọra wọn o. Orílẹ̀-èdè òun làwa ń sọ̀rọ̀ ẹ̀. Ìkan, one aspect nínú ìlú òun ni process ìbò dídì, àpótí ìbò gbígbé sọ̀tọ̀ọ̀tọ̀ ní. Orílẹ̀-èdè ní tiwa tí ó dẹ̀ hàn sí gbogbo àgbáyé pé orílẹ̀-èdè ni, pàápàá jùlọ àwọn tó sorun wájú pọ̀ mọ́ ìpàkọ́. Britain fúnra rẹ̀ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lòun bá, ó mọ̀ pé orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ lòun kó pọ̀, ó mọ̀ yẹn kò yí padà. So tá a bá sọ pé à ń lọ́lé, ẹ̀tọ́ wa ní a ní ìdàtí ẹ̀ ti gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni àbí bẹ́ẹ̀ anybody ṣe ẹ̀ àròyé. Ṣé bíbi tọ́lọ̀ ń dá wa sí ni orílẹ̀-èdè wa ni. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn ló máa kúrò ń bẹ́ẹ̀. Orílẹ̀-èdè sì máa wà ń bẹ́ẹ̀ bí tọ́lọ́run fi sí ni. Ọlọ́run ló dáyé òun ọ̀run, òun ló nílẹ̀ o, òun ló ní gbogbo nǹkan o. Ṣùgbọ́n ó ṣoore fáwọn ẹ̀dá, ó ṣàánú fún wa nínú ìfẹ́. Ó pín ilẹ̀ ilẹ̀ káàkiri káàkiri, ó wá fi ẹ̀yà oríṣiríṣi sí, ẹ̀yà ilé, èdè ilé, ẹ̀yà ilé, èdè ilé káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣe fún Yorùbá. Orílẹ̀-èdè wa leléyìí. Ẹ wọ, ẹ jẹ́ kí n fi sí ìrántí àwọn tó bá mọ̀ nípa ẹ̀. Ní ìgbà kan ní Ireland, ọ̀dọ̀ àwọn Irish, tí ẹ bá débẹ̀, ibẹ̀ ṣòfò gan-an. Àwọn ọmọ wọn ti lọ káàkiri, wọn ti kúrò ńlùú, wọn ò sí ńlùú. Ibẹ̀ dahoro, ibẹ̀ ò tiẹ̀ develop. Ní Ireland tẹ́ ń rí sí o, ibẹ̀ ò develop, èrò ti jáde, àwọn ọmọ ẹbẹ̀ ti jáde, wọ́n ti lọ. Ṣùgbọ́n orílẹ̀-èdè ní ibẹ̀ kò yí padà, ó dúró síbẹ̀, kò kú òun bẹ́ẹ̀. Ṣé ibi tọ́lọ́ ń fi sí ni. Ìgbà tó yá, àwọn ọmọ wọn màná tún padà wálé.
Àwọn Irish káàkiri àgbáyé náà tún padà wá sílé. Òun náà develop ẹ̀ síbẹ̀ ṣe rí ń sìn tí gbogbo yín bá tẹ́ ń bá gbogbo development, gbogbo nǹkan tó dáa tó dáa bẹ́ẹ̀ ń sìn, òun lẹ wá rí bẹ́ẹ̀ ń sìn. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àwọn ọmọ fi lélẹ̀ gidi, ó dahoro gidi tí ò develop, ṣùgbọ́n orílẹ̀-èdè wọn ni kò kúrò ń bẹ̀. Ibi tọ́lọ̀ kúkú dá sí ni àwọn làwọn kúrò ń bẹ̀. So nǹkan tó wà lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè nìyẹn. Ibi tọ́lọ̀ ń bá dá sí, ó wà ń bẹ̀. Àwọn ọmọ ibẹ̀ ò bá kúrò, wọn ò bá wà ń bẹ̀, ibẹ̀ ó sì wà ń bẹ̀, tó jẹ́ pé ìtàn tiẹ̀ máa máa reference ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n lọ wipe wọn off, ìtàn máa máa sọ pé àwọn tó ní original lẹ̀ rèé o. Ìtàn máa máa sọ torí ibi tọ́lọ́run ti dá ni, tó dẹ̀ wà bẹ́ẹ̀ tí ò yí padà. So kó má di pé wọ́n ń pàtàn burúkú lórí ọmọ Yorùbá, ìran Yorùbá, àwa tá a jẹ́ àyànfẹ́ ọmọ Ọlọ́run alàyè, ọmọ Ọlọ́run tó ní tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni wá, ọmọ ológo, ọmọ aládé ni wá. Òun lọ́lọ́run ṣe dìde. Gbogbo ìrìn àjò tọ́lọ́run ti ní ká rìn, ká jọ rìn pọ̀ lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí fún òmìnira wa yìí, ká padà sílé, òun làwọn ẹni bíi tẹ́ ń rí wọn yìí o, táṣìírí wọn ń tú yìí o. Òun náà ń takò, náà ń takò. Wọn ò fẹ́ kẹ́ ẹ mọ òótọ́, wọn ò fẹ́ kẹ́ ẹ rí òótọ́. Ikán ò dẹ̀ dí kan lọ́wọ́ rárá rárá, ìkan ò dí kan lọ́wọ́. Orílẹ̀-èdè la wá padà sílé ni. Mo fẹ́ sọ fún yín ní èní pé orílẹ̀-èdè Yorùbá dúró ní ọ̀run àti ní ilẹ̀ alààyè yìí. Orílẹ̀-èdè Yorùbá dúró, á ti padà ó sílé. Àwa ni ká dìde ní kíákíá, káwọn kan máa sọ pé àwọn kan dà wọn, àwọn kan dà wọn. Kí ló kàn yín pẹ̀lú yẹn? Ojú ọ̀dàlẹ̀ ni Ọlọ́run fi ojú wọn hàn ní, Ọlọ́run fojú wọn hàn ní àwọn ìka wípé kí ló dé tí gbogbo yín tẹ́ ẹ dáwọ́ jọ, tẹ́ ẹ dárí jọ lórí ọmọ wọn Onítìrí? Kí ló dé? Ẹ̀rí bá jáde, òun ló fi gbẹ́rìí jáde. Ẹ̀rí ló ń jáde. Ẹ jẹ́ apọ́kan wá pọ̀ o. Oníkálukú ní right láti ṣe nǹkan tó bá wùn. Ẹni tó bá fẹ́ tẹ̀lé pé ọ̀rọ̀ òṣèlú, kó kàn tẹ̀lé. That was why the last program tí mo ṣiṣẹ́ pẹ̀lú Queen Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ẹ lọ gbọ́ dáadáa gbogbo bọ́lọ̀ ń ṣe ní kí n kà lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ń dúró lórí wípé ẹ fẹ́ lọ dìbò, ẹ̀ ń gbé gbàgbó, ẹ̀dẹ̀ dúró lórí 99 constitution àti amendment burúkú tán ṣe. Òun náà lọ́n ṣe ní nǹkan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, kó má di pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹni burú dẹ̀ mọ̀ ní ohun ẹni tó máa sọ fún adẹ̀ ti sọ àti kà lẹ́yọ kọ̀ọ̀kan. So gbẹ́ni tó lòun fẹ́ lọ gbé gbàgbà, bóun fẹ́ dìbò, kẹ́ ẹ mọ nǹkan tó jẹ́, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ lọ wo program yẹn kẹ́ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lọ́lọ́ ní kí n kà á. A dẹ̀ ti ń sòótọ́ látijọ́ yìí, but wọ́n mọ̀ mọ̀ wọ́n á dé kẹ́ má bàa gbóòótọ́, kẹ́ má bàa mọ̀ òótọ́. Ṣé ẹ ti rí 23 tán tì yín lọ? Ẹ ti rí ibi tó jẹ́. Ìyẹn ṣe wá jẹ́ nǹkan tẹ́ máa ṣàbòsí eré tó bá jẹ́ tó wù yín, ẹ ṣe náà. But wọ́n tún sì fẹ́ máa gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, kọ́ máa tan ọmọ Yorùbá pé àwọn dúró fòmìnira. Gbogbo ẹ̀ lẹ́rí yìí o, gbogbo ẹ̀ lẹ́rí yìí. Mi ò gba tọ́rọ́, mi ò gba kọ́bọ̀ lọ ẹnikẹ́ni, mi ò dẹ̀ dúpọ̀ lọ́wọ́ níbi kankan. Tèmi ṣáà ni pé ìran mi ò ní parun pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ọ̀dọ́ ọmọ Yorùbá dẹ̀ máa rí ògo wọn lò, tí ayé ìrọ̀rùn dẹ̀ máa fún gbogbo ọmọ Yorùbá. Tá a dẹ̀ máa máa yin Ọlọ́run títí ayérayé, tá a máa fọpẹ́ fọlọ́run. Òun ni tèmi bẹ́ẹ̀. Wọ́n wá gbé ogun burúkú, àwọn náà ń jẹ́wọ́ níbẹ̀, àwọn náà ń wá ipò níbẹ̀, àwọn náà ń wá nǹkan nídìí ẹ̀ tó ń finú kan kankan ṣe. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ní kíákíá, ẹ jẹ́ apá ọkàn wa pọ̀. Ìrìn àjò yẹn gan-an báyìí oníkẹjẹ akọ̀jùmọ̀ ètò kù yìí. Ah, Yorùbá ní òòrùn tó wà ń ta ẹ̀, ó tó aṣọ gbẹ, ó tó aṣọ sá, something like that. Ètò kù yìí, àsìkò ṣì wá. Àwa ti wà lórílẹ̀‐èdè, wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ ní, wọn ò fẹ́ kẹ́ ẹ ní ìgbàgbọ́ sí ni. Èyí táwọn dẹ̀ ń rìn ọ̀tọ̀ ní ìkan òdì kan lọ́wọ́. Orílẹ̀‐èdè làwa, ó dúró bẹ́ẹ̀, ó ti wà. Ọmọ Yorùbá ti ní orílẹ̀‐èdè tiwọn o. Àwa ní kẹ́ jẹ́ apá ọkàn wa pọ̀, ká ní ìgbàgbọ́, ká dẹ̀ mú ìjayà, iyèméjì kúrò nínú ayé wa. Ẹ jẹ́ a ṣiṣẹ́ lórí interim wa ní kíákíá kíá. Interim government Yorùbá òun ló kàn báyìí. Ẹ jẹ́ a ṣe ní kíákíá ká lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ orílẹ̀-èdè tiwa. Ìkan òdì kan lọ́wọ́ o, yẹn ni mo fẹ́ kẹ́ mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù lórí nǹkan tó ń ṣẹlẹ̀, torí nǹkan tó jẹ́ pé ó bàyàn lọ́kàn jẹ́ ni, ó bàyàn lọ́kàn jẹ́ gan pé ah, ẹ̀dá burú, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, Lórí nǹkan ayé yìí ṣá, asán àti asán. Ó mà ṣe o. Ṣéèyàn lè sọ pé nítorí nǹkan ayé yìí, òun á da ìran òun, òun á ní kí ìran òun parun? Ẹ ṣé, mo dúpẹ́. A máa gbúrò ara wa sí ayọ̀ àti ìdùnnú. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ dìde. Interim government ló kàn o. Ẹ jẹ́ ká máa rìnrìn àjò tiwa o. Ẹ jẹ́ a ṣe pápápá. Òrùn tó wà ń ta ó táṣọ gbẹ. Ẹ má jẹ́ ara waste time on it. Ẹ jẹ́ a gbé ìgbésẹ̀ kíákíá. Gbogbo àwa tọ́lọ́run ṣoore fún nínú ìmọ̀ tó fún àwọn baba ńlá wa, ẹ dìde. Gbogbo ẹ̀yin tó ẹ̀dẹ̀ dúró lórí òtítọ́, mo mọ̀ pé ìyẹn ṣàn wọ́n gan-an, ìyẹn ló ṣàn wọ́n gidi. Ó ṣàn wọ́n bí ojú. Ká tó rí olóòótọ́ tó jẹ́ wòlíì, ká tó rí olóòótọ́ tó ń sin Ọlọ́run nítòótọ́ àti lódodo tó lóun wòlíì, ká tó rí olóòótọ́ tó lóun àáfàá, ó ga jù. Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé Ọlọ́run fún yín ní ẹ̀bùn, ọmọdé ni àgbàlagbà ni, ẹ ti lórúkọ ẹ̀ lórúkọ ni Ọlọ́run fún yín, ẹ dìde o. Ẹ dìde fúnra Yorùbá báyìí. Ó ti yá, interim government wa ti yá, ó ti yá. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde o. A máa defend ilẹ̀ wa ni o, torí ọwọ́ tán gbé, a ní láti defend ilẹ̀ wa ní kíákíá. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ojú òní tiwa. Ẹ ṣé. A máa gbúra ara sáyọ̀ àti ìdùnnú. Àánú Ọlọ́run á máa bá a gbé, ààbò Ọlọ́run á wà lórí gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Thank you.